Àbọrú àbọyè àbọṣíṣẹ o. Mo ṣe ìbà Olódùmarè o, ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà irúnmọlẹ̀, ìbà òrìṣà, ìbà bàbá, ìbà yèyé, ìbà àwọn tó ní ilé ayé tólódùmarè gbélé ayé lé lọ́wọ́. Mo ṣèbà o. Mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbàlagbà, mo ṣèbà gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ máa máa wò mí nísìnyìí. Mo dẹ̀ ṣèbà ẹ̀yin tẹ́ tún máa wò mí lẹ́yìn ètò yìí. Àwo ò ní gbẹ́nu wa dákẹ́ kẹ́ mọ́ sọ ìsọkúsọ, a lè dákẹ́. Mo kí yín o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá mi share show yìí. Ẹ jẹ́ kí èmi náà máa kí n ṣe bí wọn náà. Ó dàbí pé nǹkan tàjọ àjọ máa ṣe fúnra wa ni. Ẹ bá share show yìí. Bó tiẹ̀ ṣe sàlámọ̀ lẹ́kùn ni, ẹ mọ̀ bá type ẹ̀ síbi. Ẹ sáà mọ̀ comment, ẹ mọ̀ comment. Bó ṣe sàlámọ̀ lẹ́kùn, ẹ mọ̀ comment, ẹ mọ̀ comment sí i. Ẹ bá share show yìí. Mo kí yín, bàbá mi Ọdún Ayọ̀ Akeem, bàbá mi Ọlá, mo kí yín o, ẹ káàbọ̀. Bàbá mi Awóyẹmí Olúwo mi, mo kí yín o. Mo ṣàbọ̀rọ̀ àbọ̀yè o, ifá orí mi rèé o, mo kí yín o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ wá sí ẹ̀. Kí ló dé? Irọ́ ìpọ̀, wọ́n fi irọ́ ṣe ẹ́ ní àlìfùfù, irọ́ yìí ti pọ̀ jù. Ẹ bá sí ẹ so yìí, ẹ mọ comment, ẹ mọ comment. Wọ́n ṣe sàlámọ̀ lẹ́kùn, ẹ káwọn, ẹ sáwọn kọ̀ọ̀kan sàlámọ̀ lẹ́kùn. Ẹ o bàbá ọdún ẹ̀ mọ̀ ọkọ̀ kò ń ṣe sàlámà lẹ́kùn, sàlámọ̀ lẹ́kùn ni, sàlámọ̀ ilékùn, sàlámọ̀ lẹ́kùn, sàlámọ̀ lẹ́kùn ní kẹ́ mọ̀. Ẹ mọ̀ type, ẹ sáà mọ̀ comment, ẹ mọ̀ comment. Bó ṣe sàlámọ̀ lẹ́kùn, ẹ mọ̀ comment. Ọkẹ́ mọ̀ comment lórí irọ́, lórí irọ́, lórí irọ́, àlìfùfù lórí irọ́, lórí irọ́. Ẹ mọ̀ comment àlìfùfù lórí irọ́, sàkámàjè lórí irọ́, àwọn àáfàá jàgídíjàgan lórí irọ́. Wọ́n ti fi irọ́ ba ayé wọn jẹ́. Ẹ káàbọ̀, bàbá mi Adéyẹmọ, mo kí yín sà. Ẹ̀hẹ́n, ìyá mi Ọláìdé, my sister tó gba sí ẹ̀yin lẹ́mọ̀, sàlámọ̀ lẹ́kùn. Irọ́ ti bà ayé yín jẹ́, irọ́ ti bà ayé àwọn people yìí jẹ́. Mi ì dẹ̀ blame wọn o. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe yẹ, gbogbo nǹkan tó ń ṣe yẹ, Allah approve ẹ̀. Ọlọ́run tó ń pe Ọlọ́run yẹn, inú tiẹ̀ máa ń bí mi bó ṣe máa ń pọ̀ Ọlọ́run yẹn. How I wish, unfortunately kò possible, how I wish pé mo lè sú àwọn people yìí kí n gba ọ̀rọ̀ yẹn lẹ́nu wọn, kọ́ yé pé Ọlọ́run Ọlọ́run mọ́. Kẹrọra pé Allah yín, ojú òtì yẹn, ẹ̀ tiẹ̀ wà proud of Allah yín ìgàn sef. Ta lè lè ní Ọlọ́run á dáríjì ẹ̀? Aláìmọ̀kan ni ẹ̀, Ismail. Honestly, mi ò dẹ̀ wá bú ẹ, honestly, mi bú ẹ. You need to go and sit down and think. Gbogbo yín ẹ̀ẹ̀kan kì í ro nǹkan ni. Ṣebí bí ibi kan làwa náà ti ń bọ̀, àwa náà ti gba gbogbo level tẹ gbà yìí. Allah ò kì í ṣe Olódùmarè. Ọlọ́run kọ́ ni Allah. Àràbù kọ́ ló fún wa ní Ọlọ́run. Kí wọ́n tó gbé ẹ̀sìn Ìsìlámù wá sí Nàìjíríà láti ní Ọlọ́run ti wà nínú èdè wa. Àwa àwọn bàbá bàbá ńlá bàbá wa ni wọ́n fún wa ní èdè tó ń jẹ́ Ọlọ́run. Ṣe rí, wọ́n wá parọ́ fún yín ni, wọ́n wá túmọ̀ Ọlọ́run sí Allah. Irọ́, kò ń ṣe Ọlọ́run ní Allah. Wọ́n túmọ̀ ẹ̀ fún ọ́n, wò ó pé òkè káwọn lo ta pé òkè kí ni the most the greatest, the supreme creator tá a wà ní ilẹ̀ tiwa. Wọ́n wá lò wọ́n wá wò pé òkè Ọlọ́run Olódùmarè ní the supreme creator. Wọ́n dẹ̀ fẹ́ fún yín ní picture wípé Allah náà supreme creator ni. Àwọn tó gbé wá, àwọn tó gbé Allah wá fún yín, wọ́n mọ̀ pé Allah ò kì í ṣe supreme creator. Ẹni tó bá wo fídíò mi tí mo ṣe níjọ́ Sunday tó kọjá, ẹ lọ farabalẹ̀ wò. Bọ̀bọ̀ Arab tó wá túfùrọ̀ ànábì yín Muhammadu, tó túfùrọ̀ ẹ̀ síta. Èmi kọ́ o, ẹ má bú mi o, èmi kọ́ mo sọ o. Bọ̀bọ̀ yẹn ló sọ, ọmọ Arab, àwọn tó ní ẹ̀sìn. Bọ̀bọ̀ yẹn, Àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ ni wọ́n ní ẹ̀sìn Ìsìlámù tó gbé wá fún yín. Bòbóyè tú àṣírí Muhammadu síta, ó fẹ́ ìdí ànábì Muhammadu yín báyìí, ó fẹ́ síta báyìí. Bòbóyè jẹ́ ká understand fídíò yẹ wípé sẹ́ and Allah ò kì í ṣe the supreme creator. Ẹ jára yín náà, ẹ má fọ́ náà. Ẹ̀yin people yẹn máa lo brain yín, ẹ má kàn máa ṣe, ẹ má máa tẹ̀lé àwọn ṣèyíkì yín gọ́gọ́. Àwọn ṣèyíkì yín, wọ́n mọ bó ṣe ń lọ. Wọ́n fi yín make owó ni, owó táwọn fẹ́ make ni wọ́n wà after. Ẹ wo báyé báwọn ṣe ń jayé tó dáa, tẹ̀yìn ń rùn pàlẹ́ ní under wọn, tẹ̀ ń tẹ̀lé wọn gọ́gọ́. Ẹ rí gbogbo ayé táwọn ń jẹ ni. Ọ̀ ṣe sọ pé ilé ayé ti fẹ́ parẹ́, káwọn náà má jayé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀ ń rùn pa. Ẹ wò ó nísìnyí, níjọ́ yẹn ni àlùfùfù sọ pé àwọn 700 and kìíní kan ni wọ́n ń dúró tó ń béèrè help lọ́dọ̀ òun. Ẹ̀yin imagine. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo ratio yẹ. Ẹ wo, ẹ̀yin náà ẹ wo ratio yẹ. Àwọn people yìí mọ nǹkan tó ń ṣe bọ̀, wọn ò lè sòótọ́ ọ̀rọ̀ fún yín torí wípé wọ́n mọ̀ wípé táwọn bá ti sòótọ́ ọ̀rọ̀ fún yín, ọ̀nà jẹ́ àwọn ti dí. Ẹ dẹ̀ wo bí irú àlùfùfù yẹn ń sìn, ikùn ẹ̀ ti tóbi bẹ̀m̀bẹ̀. Ọlọ́run ló mọ ọdún tó ṣe exercise gbẹ̀yìn. Kò wà healthy bó ṣe wà yẹn, kò wà flexible. Irú iṣẹ́ wo lẹ fi ìpérù yẹn sì lè ṣe? Káyọ̀ age kúrò, because kò ń ṣe àgbàlagbà lọ títí. Àìmọye àwọn èèyàn tí wọ́n jù lọ tó dẹ̀ wà fit, tó wà very very fit jù lọ. Bó irú àlùfùfù bó ṣe wà ẹ́ sìn tí kò wá ṣe iṣẹ́ bísẹ̀bílì láì tó ń ṣe ẹ́, iṣẹ́ tọrọ owó tọrọ owó tó ń ṣe lórí Facebook àti gbogbo other platform, tí kò bá wá ṣe iṣẹ́ yẹn mọ́, ẹ bí wípé irú iṣẹ́ wo ló fẹ́ ṣe? So ó máa continue láti máa deceive yín, á dẹ̀ máa ṣe everything within his power. I'm talking to ẹ̀yin gullible followers, ẹ̀yin tí ẹ̀ tí máa ro orí yín, tẹ́ ẹ̀ lè jókòó kẹ́ sùn oorun tí ọmọlúàbí ń sùn, kẹ́ bára yín sọ̀rọ̀ pé ṣé kíní tá à ń ṣe yìí gan ṣó make sense? Ṣé àwọn people tá à ń follow yìí, ṣé olóòótọ́ ènìyàn ni wọ́n? Ṣé wọ́n ń bá wa sòótọ́ ọ̀rọ̀ ṣá, àbí a kàn ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́? Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ẹ̀ oníṣẹ̀ṣe lèmi to the core. Tí babaláwo kan tó bá sọ̀rọ̀ tí kò bá ìlànà ìṣẹ̀ṣe mu, mo ti kúrò lẹ́yìn ẹ̀. Mi ò rán ẹ ní babaláwo pé òkè tó ló jẹ́ babaláwo màá máa tẹ̀lé, àbí nǹkan tó bá ti sọ màá máa tẹ̀lé. No. Ṣó ti yé yín? Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ má torí pé ó jẹ́ ṣèyíìkì ṣèyíìkì yín ni kinní kan kinní kan, ẹ wá máa no. Ẹ rorí yín, ẹ jókòó, ẹ lọ sùn, kẹ́ ẹ sunrun mẹ́ta tí ọmọlúàbí ń sùn, especially ẹ̀yin ọmọ Yorùbá. Kẹ́ ẹ bára yín sọ̀rọ̀, kẹ́ ẹ sunrun tọmọlúàbí ń sùn, kẹ́ ẹ má jẹ́ káwọn people yìí tó jẹ́ wípé wọ́n ti jẹun yó, ikùn wọn ti tóbi, wọ́n ti bẹ̀lẹ̀ fù, ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń wò, lẹ́yìn lẹ́ wá ń tọrọ owó lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n sì lówó, especially àwọn tó wà ní diaspora tí wọ́n sì lówó, àtàwọn ìkọ̀ọ̀kan tí wọ́n lówó ní Nàìjíríà, wọ́n máa continue láti máa deceive wọn kó ba lè máa rí owó yẹn gbà. Owó tó wá ń gbà lọ́wọ́ àwọn yẹn, inú ẹ̀ ló ti wá máa fẹ́yìn ní crumb àti táṣẹ́rẹ́. Ẹ mọ crumb àkàrà, táwa dé àkàrà bí chinchin ètò bá yẹ ẹ̀hẹ́n, àwọn máa kó chinchin, wọ́n máa kó lódindi, wọ́n máa kó àkàrà lódindi. Àwọn kínkìnkì tó wá já sínú òróró, òun ló máa fún yín. Kí n tó continue nǹkan tí mo sọ, mo fẹ́ play fídíò bọ̀bọ̀ yẹn fún yín, bọ̀bọ̀ Arab yẹn. Màá sì máa continue láti máa play ẹ̀ fún yín kẹ́ bá lè understand. Bọ̀bọ̀ yìí sọ fún yín níbẹ̀ pé sẹ́ Allah kọ́ ni supreme creator. Ẹ understand? Àwọn tó gbé Ìsìlámù wá fún yín, àwọn tí bàbá ńlá, ẹ mọ̀ pé àwọn bàbá tiwa sọ wípé tírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí òótọ́ máa bá. Ṣóyè yín? Irọ́ tí àwọn bàbá ńlá bàbá bọ̀bọ́ yìí ti pa, àwọn tó create ẹ̀sìn Ìsìlámù, òun ni àwọn ọmọ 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 wọn wá ń tú irọ́ yẹn ń sìn. Ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn sọ. Very short video, kò gùn, fídíò yẹn ò gùn. Ẹ máa gbọ́. The video is just about, ẹ jẹ́ n sọ how many minutes tó jẹ́ fún yín kí tó bẹ̀rẹ̀.
Speaking of the truth, I think
Hold on.
3 minutes 22 seconds, ẹ máa gbọ́ o.
Need to learn is the truth about the real nature of Islam, rather than creating model images of what Islam could be, or my personal opinion of Islam as a tolerant religion. Islam is not tolerant religion. There are lots of tolerant Muslims, like Brother Jihad here, which I admire and I love unconditionally. But in Islam, there is no tolerance.
Now, ẹ máa ẹ hold on o. Mo fẹ́ rọra summarize nǹkan tí bọ̀bọ̀ yìí sọ, torí mo mọ̀ pé àwọn ọmọ Ìlọrin míì wà tí wọ́n gbọ́ English. Ṣó yé yín? Kéwú nìkan lọ́gbọ́ àti Yorùbá lọ́gbọ́, so ìtorí ẹ̀ ni mo ṣe máa summarize nǹkan. Bọ̀bọ̀ yìí, ó ní pé ẹ̀sìn Islam kò ń ṣe ẹ̀sìn tó ní tolerance, ẹ̀ kò ń ṣe ẹ̀sìn tó ní good student ni mí o. Àwọn kan ti fún mi ní meaning tolerance ní last time, so ẹ jẹ́ n wò bóyá mo sì máa rántí. Tó ní àfaradà. Yes, I'm a good student. Ẹ̀sìn tó ní ìfaradà, tó ń tolerate àwọn èèyàn. Ó ní Islam ò kí ń ṣe ẹ̀sìn tó ní. Ó ní ṣùgbọ́n ìwọ, àwọn tọ́jọ́ jókòó ni o tó wà níbi interview tó ń ṣe, ó ní ṣùgbọ́n ìwọ, mo mọ̀ pé o ní tolerance, mo mọ̀ pé èèyàn dáadáa nìwọ, èèyàn dáadáa nìwọ. So but Islam gangan now, ṣẹ́rí kí nǹkan tí bàbá yìí sọ, ó apply sí àwọn mùsùlùmí kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá tí ó jẹ́ wípé wọ́n máa ń sọ òótọ́, ṣó yé yín? Ṣùgbọ́n wọ́n máa ń manipulate Kùránì láti àbí Islam láti look like ẹ̀sìn gidi, but originally Islam ò ń ṣe ẹ̀sìn gidi gẹ́gẹ́ bí bọ̀bọ́ yìí ṣe sọ. Èmi kọ́ mo sọ o. Originally, Islam ò ń ṣèyàn gidi, àwọn yẹ lèèyàn gidi. So wọ́n wá fẹ́ lo ìwà ọmọlúàbí tó wà nínú life tiwọn, wọ́n wá fẹ́ fi máa portray Islam. So bọ̀bọ́ yìí wá ń sọ fún wọn wípé ẹ jẹ́ ká sòótọ́ síbi tó òótọ́ wà. Ẹ̀yin lè jẹ́yàn gidi o, ṣùgbọ́n ẹ̀sìn tẹ́ ń sìn kì í ṣe ẹ̀sìn gidi. Ẹ̀yin wá mú ìwà tiyín, ẹ fẹ́ fi sínú ẹ̀sìn yín, ṣùgbọ́n ẹ̀sìn yìí sẹ̀ kò ń ṣe ẹ̀sìn gidi. Ṣe wá rí àwọn bíi àlìfùfù, bíi sàkámàjè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bàbá kan báyìí náà tó ṣẹ̀ jáde, tó máa ń tọ́ tìró sójú báyìí, tó máa ń ranjú báyìí, ẹ̀hẹ́, àtàwọn bàbá bàbá wọn tó máa ń ṣe wáàsí wèrè, ẹ ṣáà ti mọ̀ wọ́n. Àwọn yẹn ló ń practice Islam, because gẹ́gẹ́ bí Kùránì wọ́n ṣe ní kó máa ṣe ìwà burúkú wọn yẹn làwọn ń ṣe. Bó ṣe láwọn àáfàá tó ń sòótọ́ tí wọ́n ń tako àwọn àlìfùfù àǹkó, àwọn yẹ wọ́n fi ìwà wọn fẹ́ máa fi tún Islam ṣe, but kò lè possible because ó wà nínú ìwé tí wọ́n ti kọ́lẹ̀. Ṣó ti yé yín? Ẹ máa gbọ́ lọ.
Meant for political reasons.
Ṣé ti gbọ́?
Let's put the Quran on the side, that we don't understand its language, most of us. Let's put the Islamic ideology on the side as well. Let's look at the life of Muhammad.
Now, ó sọ fún yín, ó ní ìwé tó gbé fún yín, ìwé tó wá gbé fún yín, tó jẹ́ wípé a lot of ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn gidi o, nǹkan tó sọ ni, ó ní pé ìwé tó gbé fún yín àti Islam tó gbé wá fún yín, ẹ̀yin tẹ́ ẹ jẹ́yàn gidi tí ẹ understand ẹ̀, bọ̀bọ́ yìí ló ń sọ o, inú Islam ni wọ́n bí sí o. Ó ní ẹ̀yin tẹ́ ẹ understand ìwé yẹn, ó yá, ẹ gbé ìwé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ gbé ideology Islam yẹn tẹ́ ẹ understand, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó yẹ wá wo Muhammadu, Muhammadu tó yẹ kó jẹ́ role model yín, tó claim pé Allah ló rán òun wá sílé ayé, póun nìkan dẹ̀ ní káwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀, pé òun ni last prophet, pé lẹ́yìn òun kò tún sẹ́lòmíì. Ó ní kẹ́ wá gbọ́ irú èèyàn tó jẹ́. Ẹ máa gbọ́ o.
Prophet of Islam that Jihad and the rest of the Muslim world follow. Did he kill? Yes.
Ah, kò tí ì dárúkọ Muhammad. Mo fẹ́ kẹ́ gbọ́ kó má dà pé mo exaggerate.
The behavior of the Prophet of Islam that Jihad and the rest of the Muslim world follow. Did he kill?
Yes.
Yes. Did he marry a 9-year old child? Yes, he did.
Yes.
Did he kill the Jewish community of Khaybar because they did not give him the treasures to fund his military campaigns?
Pé ó lè tú ni.
And did he sleep with Safiya, the wife of Kinana, The leader of that community the same night he killed her husband. Yes, he did. So where is the tolerance in that? If this is your highest model, if this is your leader, where is tolerance in that? I understand that you are tolerant. I understand that Muslims are tolerant people because I know my father, I know my family, and I know my people. But the real nature of Islam is evil. And this is based on my perfect knowledge of what Islam is.
Ṣé ti gbọ́?
I was born to speak Arabic. I understand the language of the Quran. I know about the life of Muhammad from the most trusted resources, and I can guarantee you that Muhammad did not tolerate, but he took revenge from anybody who opposite him. These are the facts that we need to tell our people. I want to see what's so-called the Arab Spring in the Middle East. I see people protesting against political regimes. I want to see Middle Easterns protesting against the absolute control of religion, against Islam itself, against Allah Himself in the streets.
Ṣe gbọ́ nǹkan tó sọ abẹ́ gbọ́? Ẹjọ́ tẹ́ ẹ bá gbọ́, ó ní, "I want people to protest against Islam, against Allah himself in the streets." Ẹjọ́, ṣe gbọ́? Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ lọ rewind tí bá ṣe tán. Ẹjọ́, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ kàn bá mi sọ pé yes, ẹ gbọ́. Ó ní kí wọ́n protest against Allah. Ẹni tí wọ́n wá claim fún yín nìyẹn pé yẹ ni supreme creator. Ó ní protest against Allah himself. Ibẹ̀ lẹ ti máa understand wípé Allah kọ́ ni supreme creator. Ó dẹ̀ máa mẹ́nu bà ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ lọ o. Ẹ̀yin gullible follower àlìfùfù, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Màyá màyá mayana, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀hẹ́, ẹlẹ́gbọ́, ẹ ṣé. Olúmídé, ẹ ṣé, ẹ ṣé gan. Bàbá mi, ẹ ṣé. Ọdún, ẹ ṣé. Ẹ̀hẹ́n, ṣe ti gbọ́? Ó ní kí wọ́n protest against Allah. Ẹ jọ, ṣé wọ́n èèyàn lè protest against Elédùmarè? Káwa wá bọ̀ tàǹsì kálá fẹ́ protest against Elédùmarè, ṣó possible? Kálá fẹ́ bọ̀ tàǹsì kálá fẹ́ protest against Ọlọ́run. Ẹ ṣé, bàbá mi Awóyẹmí, ẹ̀yin náà lẹ́ gbọ́. Ṣó possible kẹlẹ́ fẹ́ protest against Ọlọ́run táwọn wèrè yìí ń kàn pé Ọlọ́run, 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 Ọlọ́run tí wàá di igbá àkólẹ̀ yín? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbé ẹnu yín inú ọmọ yànmọ́ yẹn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, because ẹ kàn ń pe Ọlọ́run, Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin bàbá mi tẹ́lẹ̀ gbọ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ẹ̀yin tí wọ́n kàn ń pe Ọlọ́run, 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 ẹ̀ tiẹ̀ wá ní respect fún orúkọ yẹn mọ́, because ẹ rò pé Allah ni Ọlọ́run. Allah ń ṣe Ọlọ́run o. Ẹ máa pe Allah. Ẹ jọ, alifufu, alifufu, máa pe Allah, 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 Allah. Sàkámàjè, máa pe Allah, Allah, Allah. Gbogbo ẹ̀yin chicken yòókù, ẹ máa pe Allah, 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 Allah. Ẹ jọ̀ọ́, ẹ má pe Ọlọ́run mọ́, torí ẹsẹ̀ tí wàá fẹ́ wọ́ orúkọ yẹn ńlẹ̀. Ẹ tí ẹ wá ní respect fún orúkọ Ọlọ́run mọ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣe any nonsense, ẹ máa pe Ọlọ́run. Ṣe ti gbọ́ nǹkan tí ọmọ Arábù sọ? Ó ní kẹ́ ẹ wá protest against Allah. Ẹ máa gbọ́ lọ.
Political regimes. I want to see Middle Easterns protesting against the absolute control of religion, against Islam itself, against Allah Himself in the streets. When we see that happening in the Middle East, then we can say that this is spring. The European Spring was against the control of religion and religious authorities over people's lives. It was not against political systems. And this is what I want to see in the Middle East. And the only way to see this happening by telling people the truth, not Americans, not Westerners. I want to tell my people the truth of what Islam is. And I will see them fighting because they don't belong to that religion. They belong to God, the Most High One who created them.
Ṣe gbọ́? Ó ní they don't belong to that religion. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe rí fídíò yìí, mo ti gbọ́ all over, all over again. Anytime tí bá gbọ́, ó máa ń dàbí pé mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ sí ni, ó máa ń dàbí tuntun. Ó ní because the only I want them to know the truth about Islam. Ó ní the religion does not belong to them, but their creator, their creator. Ó ní ẹ wá, ó ní kí wọ́n wá protest against Allah. Ó ní ṣùgbọ́n kí kó gbàgbé ń pa ẹ̀sìn wèrè tí àwọn bàbá ńlá bàbá òun create.
Kí wọ́n fèsì their own creator. Ó ṣòwò wa pé kí nǹkan tá a rọra play yìí, ó ti ṣó wa. Ẹ mọ̀ pé àwa oníṣẹ̀ṣe àti máa ń pariwo fún wọn látijọ́ pé Allah is not Olódùmarè o, Allah is not Olódùmarè o, Ọlọ́run ò ń ṣe Allah. Ẹ yé pé Ọlọ́run ní Allah mọ́ ọ̀hún dá wa lò. Bóyá tẹ bá gbọ́ nísìn, ẹ̀yin follower ẹ ṣe rí, èmi ò expect kí Àlìfùfù change. Ṣó ti yé yín? Torí business tiẹ̀ ló ń ṣe, business ni. Ẹ̀yin tẹ bá dẹ̀ gọ́, tẹ ṣì wà lọ́ndẹ̀, fine. Tẹ bá jára yín, tẹ bá dẹ̀ jára yín, ẹ tún yànnà níjọ́ tẹ bá tún wálé ayé. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ mọ̀, tí wọ́n ti parọ́ fún yín, ẹ ti gbọ́ lẹ́nu àwọn tí wọ́n gbé ẹ̀sìn Ìsìlámù wá fún yín. Ìkan lára wọn ọmọ ní ó ti rí i pé àní Allah ò kì í ṣe the supreme. Ó mọ̀ pé ẹnìkan tún wà tó tún ju Allah lọ́nbì kan sẹ̀, òun ni Ọlọ́run Olódùmarè. Ẹ yé pé Allah ní Ọlọ́run wọn. Ṣó ti yé yín? Alifufu, ṣọ́ra ẹ̀. Mo mọ̀ pé ò ní stop náà torí ìgbà tó ti ready láti kó ọjà wọlé. Ṣùgbọ́n ojú àwọn èèyàn ṣáà máa là díẹ̀díẹ̀, ojú àwọn èèyàn máa là. Ṣebí wọ́n ló jókòó sórí Facebook ń sì fún odindi 3 hours in the name of wípé òun purọ́ mọ́ Ọlọ́run, pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ló ń ṣe. Ìtorí ẹ̀ mo ṣe jáde. Mo sùn ni, mo dẹ̀ jí, mo dẹ̀ ń relax bá dẹ̀ àjẹ́ kí n wọ orí street Facebook lọ. Mo bá rí Àlìfùfù tó bẹ̀rẹ̀ sí ní fún àwọn family ẹ̀ ní lámbà. Ó tiẹ̀ ní àáfàá kan tó jáde, àáfàá yẹn wá ń sọ fún, so fídíò àáfàá yẹn ni Àlìfùfù wá analyze. Àáfàá yẹn wá ń sòótọ́ ọ̀rọ̀ fún nínú fídíò yìí pé kí ló dé tẹ́ ṣe ń parọ́ mọ́ Ọlọ́run? Kí ló dé tẹ́ ṣe ń parọ́ pé Ọlọ́run ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ síta ni Ọlọ́run? Kí ló dé tẹ́ ṣe ń parọ́ pé Ọlọ́run ló jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kó máa ṣẹlẹ̀? Àlìfùfù wá manipulate ọpọlọ gbogbo àwọn gullible followers ẹ̀. Àlìfùfù, welcome, my brother, bàbá mi Sean, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo kí everybody. Ẹ má bínú o pé mi ò wo comment section, kí n bá lè concentrate ni o. Àlìfùfù wá manipulate gbogbo àwọn follower ẹ̀ pé Ọlọ́run ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ, Ọlọ́run ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ, Ọlọ́run ní. Àfáà yẹn wá mú oríṣiríṣi instances àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tí ò dá, tó jẹ́ láburú láburú. Ó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àmúwọ́ Ọlọ́run náà nìyẹn? Ṣé Ọlọ́run náà nìyẹn? Ẹ mọ̀ pé mo sọ fún yín ní last video tí mo ṣe pé ìgbà tí ìjì tíjì fẹ́ ní Mẹ́kà, tó gbé àwọn èèyàn Mẹ́kà, tó ń gbé wọn, tó ń jù wọ́n lọ sọ́tún, tó ń jù wọ́n lọ sósì, Àlìfùfù, ìgbà téèyàn kan béèrè lọ́wọ́ ẹ̀ tó challenge ẹ̀, Àlìfùfù ní, because èèyàn yẹn béèrè lọ́wọ́ ẹ̀ specifically pé, "Ah ah, Àlìfùfù, kí wá ní Allah ẹ̀ ń wò nígbà tí gbogbo kinní ń ṣẹlẹ̀ ní inú ilé tẹ́ ẹ pè ní ilẹ̀ mímọ́, tẹ́ ẹ ní Allah wà ń bẹ̀? So kí wá ní Allah ń wò tí gbogbo kinní wá ń ṣẹlẹ̀, tí ó kù díẹ̀ cubic box dúdú yín tẹ́ lọ máa ń lá níbẹ̀ yẹ, ó kù díẹ̀ kí atẹ́gùn kó wó dànù? Ọlọ́run ló ní kó ṣe foundation gidi síbẹ̀, kó fi sìmẹ́ǹtì rẹ̀ dáadáa. If not, kíní ìjì yẹn kò bá gbé aago wọn tó so sókè bẹ̀ ní Kaaba bẹ̀, aago yẹn ìjì yẹn gbé." Ẹni yẹn wá ń béèrè lọ́wọ́ Àlìfùfù, wá ń béèrè pé kí ló dé tí Allah yín ò ṣe lè stop kíní bẹ́ẹ̀ ṣe claim pé Allah yìí lágbára tó? Ó wá ní natural disaster. Nǹkan tálìfùfù sọ nìyẹn. Ṣùgbọ́n mùjẹ̀mùjẹ̀ ní Allah. Allah ò kì í stop nǹkan burúkú. Mùjẹ̀mùjẹ̀ nínú ẹ̀ máa ń dùn sí nǹkan burúkú ni. So àáfàá yìí tún wá ń sọ fún nínú fídíò tó analyze yẹ wípé ìgbà tó ń ṣiṣẹ́ kan ní Mecca, máa rọra play few minutes fún yín because ó bọ̀bọ̀ yìí jókòó sí orí Facebook fún good 3 hours. Mo ní, "Wow, really?" Ah, mo gbé ìdí fún Àlìfùfù, mo gbé ìdí fún Àlìfùfù. Bọ̀bọ̀ yẹn wá ní òkè, ṣé crane tó jábọ́ lu àwọn èèyàn, tó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ní Saudi Arabia tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹ, kí ló fẹ́ pè yẹ o? Ìyẹn ò ń ṣe ìbínú Ọlọ́run o. The only thing tó jẹ́ ìbínú Ọlọ́run, kẹ́ máa wo bí èèyàn ò ṣe ní ọpọlọ, torí lọ́ọ̀yà méjì ń jà lórí ọ̀rọ̀ ta ni Ọlọ́run, only two lawyers.
Torí àwọn jọ́ọ̀jì wọ́n ṣe àbòsí. Àwọn tó jẹ́ prosecutor, àwọn jà, ṣóyè yín, tí wọ́n fẹ́ẹ́ pé 20, wọ́n ní 20 lọ́gbà. Mi ò wá mọ̀ bóyá gbogbo 20 yẹn ló wá ní ìjọ yẹn last time. Àwọn náà jà o. Ẹ ṣáà rí tẹ́ ẹ̀ bá ẹni tí ò bá ti wo fídíò tí mo ṣe lórí ẹ̀ last, ẹ lọ wò lórí court update Tani Olohun. Wọ́n jà o, àwọn tó pọ̀ rẹ́rẹ́rẹ́ wọ́n jà. Jọ́ọ̀jì yẹn toró jẹ́ mùsùlùmí tó dẹ̀ jẹ́ ará Ìlọrin, ó bá wọn parí ẹ̀. Lọ́ọ̀yà méjì péré wá ní argument lórí ọ̀rẹ́ àwọn tó jẹ́ lọ́ọ̀yà Tani Olohun, àwọn méjì. Jọ́ọ̀jì ò rí ẹ̀ parí. Jọ́ọ̀jì kò rí àìyedè méjì yẹn parí torí pé wọ́n argue. Ó bínú, ó lóun lọ kírun. Torí pé kí ni? Nàìjíríà jẹ́ ìlú tí ò lófin, ọ̀ tó ní òfin tí wọ́n ń tẹ̀lé. Òun dá irú ẹjọ́ báyẹn, ó wá sọ pé òun fẹ́ dìde lọ kírun. Can you imagine? Ṣé ti rí pé ìlú yẹn, ìlú tí ò gbádùn ni? Kò lè possible bí kéèyàn kan wá kí jọ́ọ̀jì wá wà ní kinní, kó máa jọ kó wá sọ pé ẹ òun fẹ́ lọ sí church. Ẹ jọ, ṣó possible lamẹ́ríkà? Kò possible. Kódà ẹ àwọn tó ń jẹ́jọ́ yẹn, wọ́n lè sue adájọ́ yẹn fún nǹkan tó ṣe yẹn. Ẹni tí wọ́n ń jẹ́jọ́, tó ń jẹ́ ẹjọ́, tí adájọ́ tó bá dìde, tó bá lòun fẹ́ lọ sí church àbóun fẹ́ lọ kírun nígbà tó ń dájọ́ lọ́wọ́, ẹni tó jẹ́jọ́ yẹn lè sue adájọ́ yẹn for that. Ọ̀hún tí ẹ̀bí jọ́ọ̀jì náà dá lamẹ́ríkà bíi kó lóun fẹ́ try ẹ̀. Tó bá ti yàtọ̀ sí pé òkè wọ́n dìde o, wọ́n fẹ́ lọ discuss lórí ẹjọ́ tí wọ́n ń sọ o, bọ̀ wípé èèyàn wá dìde wá ló fẹ́ lọ kírun nígbà tí òun dẹ́jọ́ lọ́wọ́, Nàìjíríà nìkan ló ti lè ṣẹlẹ̀. Kódà àwọn Saudi Arabia tí wọ́n mú ẹ̀sìn wèrè yẹn wá fún yín, mo jẹ́rìí pé àwọn gan ò lè ṣe. Ṣèbíjọ́ kan ni wọ́n ranjú, ìjọ́ kan ni Àlìfùlání ranjú tí ó analyze fídíò ìkan lára wọn tó ń ṣe ní yànmọ̀yànmọ́ pé àwọn èèyàn ń wo bọ́ọ̀ ọ̀hún lọ kírun. Aláwọn tó gbẹ́sìn wá fún yín, wọ́n gbé yín gan ni, wọ́n gbé yín láńdíkàbù, wọ́n mọ nǹkan táwọn gbé wá fún yín. Ìtorí ẹ̀ làwọn ò ṣe gbé sórí bíi gálà bẹ́yìn ṣe gbé. Wọ́n gbé yín ní handicap, ẹ ti wọ one chance. Ṣùgbọ́n ẹ̀yin gullible followers ní ẹ wọ one chance, torí àwọn tó jẹ́ leader yín yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe, àwọn yẹn ń fi yín pawó ni. Tó ti yé yín? Ìtorí ẹ̀ ni wọ́n ṣe máa ẹ máa rí wọn tó máa flaunt gbogbo owó wọn, gbogbo cars, gbogbo létọ́ kọ́ máa flaunt gbogbo ẹ̀ lórí online. Ẹ̀yin dẹ̀ ń rún pa ẹ̀ dẹ̀ fúnra yín brain. Ẹ̀yin náà fẹ́ di ya ẹ rà bí pásítọ̀ kan báyìí tó wà nínú mọ́tò pẹ̀lú family, òjò ẹ̀dẹ̀, òjò wá ń rọ̀, àwọn ọmọ chọ́ọ̀chì wá ń tẹ̀lé lẹ́yìn, wọ́n wá mú umbrella, wọ́n wá tàn fún pásítọ̀ tó wà nínú mọ́tò. Àwọn lòjò ń pa o, òjò pa pásítọ̀ o, wọ́n tún wá tàn umbrella pé kójò má pa mọ́tò. Ṣé tí rí pọ̀pọ̀lọ àwọn èèyàn kò ṣiṣẹ́ mọ́ Nàìjíríà? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni àwọn gullible follower ẹ̀ Àlìfùlání, bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ rí. Ó wá ń ranjú, wá ń ranjú, wá ń ranjú, wá ń parọ́ fún yín pé Ọlọ́run ni ó ń bá Ta ni Ọlọ́run jà. Ẹ jọ̀ọ́, ẹ yọ Ọlọ́run kò lẹ́nu yẹn, bá wa replace ẹ pẹ̀lú Allah. Ẹ má máa pe Ọlọ́run tiwa anyhow. Ẹ yé pe Ọlọ́run wa, ẹ lọ́ọ̀lọ́ Ọlọ́run Ọlọ́run. Àrífín yìí pọ̀ jù. Allah ní kẹ́ máa pè, torí ṣé ẹ wà proud of Allah ni? Ẹ máa pe Allah yín náà, ojú òun tì yín ni. Ẹ wà proud of Allah yín ni. Ẹ ah, ó ga o. Àfáàyè wá ń bring attention ẹ̀ sí àwọn nǹkan kan, wá ń give Àlìfùlání dè wá ń dànù. Ó wá sọ pé ẹ báwo ló ṣe máa compare? Ẹ jọ̀ọ́, crane ń ṣiṣẹ́, ó wá wó lu àwọn tó ń ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá kú níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi compare pẹ̀lú pé lọ́ọ̀yà méjì wọ́n ní misunderstanding lórí case Tani Olohun tí ò fi jẹ́ kí wọ́n release Tani Olohun níjọ́ yẹn. Ẹ jọ̀ọ́, èwo ló heavy jù? Ẹ̀yin tẹ́ ẹ lọ́pọlọ, èwo ló heavy jù? Téèyàn bá tiẹ̀ fẹ́ sọ pé Ọlọ́run bínú, èwo lèèyàn máa sọ pé Ọlọ́run bínú sí? Ṣé kò ń ṣe àwọn èèyàn tó kú lọ rẹpẹtẹ láì mọ̀, torí pé wọ́n ń ṣiṣẹ́ tó fẹ́ jẹ, tó ń wá oúnjẹ òòjọ́ wọn, tó ń ṣiṣẹ́ tó wá kú sí díẹ̀? Ṣùgbọ́n torí pé ó jẹ́ pé ilé Allah ló ti ń ṣiṣẹ́, mùjẹ̀mùjẹ̀ dẹ̀ ní Allah. Tó ti yé yín, mùjẹ̀mùjẹ̀ òun ni Allah. So ìtorí ẹ̀ ni àwọn family Allah tó jẹ́ Àlìfùlání, Àtàwọn yòókù ẹ̀, wọ́n lè rí wípé kì í ṣe pé Ọlọ́run wọn ń bínú. Wọ́n rí i pé ó normal, ó normal. Ṣe ti rí? Ó normal torí ọmọ pa á làwọn ló máa mu ẹ̀jẹ̀ àwọn tó kù yẹ. But torí wípé only two lawyers, ẹ̀yin ọlọ́pọlọ, ah, kí ni ìdẹ̀ ń jó mi lára? Only two lawyers ní misunderstanding ni wọ́n ṣe gba bail Tani Ọlọ́run ní last sittings. Ẹ wá ń ké kiri, ẹ wá ní ìbínú Ọlọ́run ni. Mọ́tò correctional ó gba one way, mọ́tò correctional ó gba one way ní ọ̀nà tí ò gbádùn ní Nàìjíríà, ó wá l'accident, ẹni ìbínú Ọlọ́run ni. Ẹ jọ, báwo ló ṣe jọra wọn? Ọlọ́run, tẹ bá fẹ́ yàgbẹ́, tẹ bá ti àlìfùlání, tó bá ti fẹ́ yàgbẹ́, wàá sì sọ wípé kí Allah kó wá nùdì fún ẹ, torí Ọlọ́run tiwa ò ní time fún gbogbo rubbish ẹ. Tó bá ti fẹ́ ya ìgbẹ́, kó o ní kí Allah kó gbéra ní Saudi Arabia tó wà ń bẹ̀ yẹn, kó wá mú tissue paper fún ẹ ní Èkó tó wà yẹ or wherever tó bá wà, kó wá nu ìdí fún ẹ, since tó jẹ́ wípé irọ́ ọbú tẹ máa ń pamọ́ Ọlọ́run. Ẹ máa gbọ́ o, èèyàn kan tún wá, máa yìí tún wá tó jẹ́ mùsùlùmí, irú mùsùlùmí tí bọ̀bọ̀ tí mo play video ẹ̀ yìí tó tọ́, àwọn mùsùlùmí tí wọ́n ní ìwà ọmọlúàbí, tí wọ́n ń try láti bá wọn mend ẹ̀sìn burúkú tí wọ́n àwọn kò sọ tọ̀rọ̀ fún wọn. Ẹ má mend, ẹ ṣe bó ṣe ṣe, ẹ ṣe bó ṣe ń ṣe, bí àwọn àlùfùlání ṣe ń ṣe yẹ gangan ló ṣe kọ́ sínú Kùránì. Bọ̀bọ̀ yẹn, àáfà yẹn tún quote Kùránì yẹn, ó ṣàn try láti help Kùránì yẹn. Àlìfùlání kó má help Kùránì, òótọ́ dẹ̀ ẹ má help Kùránì, ẹ má help Kùránì, ẹ ṣe bí Kùránì ṣe sọ. Òun ni bọ̀bọ̀ yẹn ti sọ. Ẹ máa gbọ́, èmi ò ní play. Ẹ wò 5 minutes, bóyá tẹ̀ ló máa tó 5 minutes, torí máa yóò jókòó ni o. 3 hours ló fi pariwo pé Ọlọ́run ni o, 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 Ọlọ́run ni o. Odindi 3 hours. Ó yẹ kí Ọlọ́run kó fún ẹ ní blow ní kí ẹnu ẹ̀yẹ kó wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, because o ò tiẹ̀ ní respect fún orúkọ yẹn. Any small thing, ẹ dẹ̀ máa parọ́ mọ́ Ọlọ́run, ẹ máa parọ́ mọ́ Ọlọ́run, ẹ máa parọ́ mọ́ Ọlọ́run, ẹ tẹ̀ wá ní respect fọ́lọ́run mọ́. Ẹ máa gbọ́ o.
Ẹ wo àbá Sàkámọ̀, ẹ jẹ́ kí n analyse fídíò délé ẹ.
Ẹ̀hẹ́n, òun àti ọmọọṣẹ́ ló ń sọ̀rọ̀ yìí, Sàkámà. Sàkámà pè lórí show yìí, ọmọọṣẹ́.
Ó burú, ó burú jáì.
Ẹ máa gbọ́ o.
Tí mo dẹ̀ ní àwọn ẹ̀rí ńlá ńlá lẹ̀ fún.
Ok, já máa gbọ́. 5 minutes ni mo fi máa play ẹ̀, 140 to 145. Anybody tó bá ráyè lè lọ wò later, because èmi kò lè wò tán. Mo kàn fa kí ni guy yìí ń sọ lẹ́nu báyìí?
Tí call bá ti wá pọ̀.
Kí ni guy yìí ń sọ lẹ́nu? Wá ń parọ́ mọ́ Ọlọ́run.
Analyse fídíò yìí délé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Hello.
3 good hours ní àlìfùfù fi jókòó, ló dẹ̀ ń parọ́ mọ́ Ọlọ́run.
Ẹ salam.
Ó wá ń pe Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Mo ń bọ̀, ẹ jẹ́ ń gbé kúrò níbi máa ẹlẹ́jọ́ yìí, èmi ò ráyè ẹjọ́.
Ọlọ́run tí ń bẹ lórí ìta lọ́lọ́run.
Ẹ wo ara àwọn family ẹ̀ náà ni. Ìbínú Ta ni Ọlọ́run èè lọ́pọlọ ni ẹ̀yin people. Ó sọ pé ìbínú Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà tí wọ́n ò fi release ẹ̀ last time, torí pé lọ́ọ̀yà méjì ní misunderstanding.
Fídíò yẹn délẹ̀ sí.
Torí lọ́ọ̀yà méjì ní misunderstanding, judge yín wá ṣe àbòsí. Judge tó bá àwọn lọ́ọ̀yà yòókù, the other side tó jẹ́ ọmọ ìyá tiwọn, ó bá wọn parí ìjà. Àwọn lọ́ọ̀yà tó fẹ́ẹ̀ tó 20, ó bá wọn ní misunderstanding. Wọn wá ọ ní sọ fún yín o. Ẹ rò pé tó bá ti wá, ẹ I'm USC ma'am, USC ma'am, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n á máa parọ́. Mo ti sọ fún yín, mo ní ẹni tó bá ti believe àwọn people yìí, tó bá ti jáde, you are your own, torí irọ́ ńlá ni. Ọ̀ọ́ni wá sọ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn o. Ọlọ́run ló ní àmọ́ wa, àmọ́ bóyá lọ́yọ̀ olóbì mu nǹkan ni o, torí bàbá yẹn bóyá ń ṣe, mò ń suspect, àmọ́ bóyá ó mu nǹkan. Lọ́yọ̀ olóbì ló wá táṣìírí wọn, ló wá ní ẹ àwọn náà ní misunderstanding tó jẹ́ wípé judge ẹ ló bá wọn settle ẹ̀ amicably. Judge tó bá wọn settle ẹ̀ amicably, àwọn lọ́ọ̀yà, àwọn prosecutor tó wà against Tani Ọlọ́run, judge yóò wá rí lọ́yọ̀ olóbì àti The other lawyer, Lawyer Banks, kò bá wọn, kò rí wọn bá parí ìjà. Àwọn yẹn rọra ní little misunderstanding. Lọ́ọ̀yà ẹ̀, judge dìde, ó lóun fẹ́ lọ kírun. Ẹjọ́, ń bo lọ́ ti ń ṣe bẹ́ẹ̀? Ẹjọ́, níbo ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Nàìjíríà nìkan ló ti lè ṣe bẹ́ẹ̀. Ọ̀hún bí yàláyà judge yẹn dá lamẹ́ríkà, kò máa dájọ́ lọ́wọ́, kó wá lọ dìde, ó fẹ́ lọ kírun. Níbo? Wàá yà sọ pé o ti close, wàá yà sọ pé o adjourn ní case, wàá yà sọ pé ẹ fẹ́ lọ discuss ẹ̀. Kò ń ṣe pé kódà kó fẹ́ lọ kírun gan, wàá ọ̀hún bí ìyá ẹ̀dá kó sọ pé o fẹ́ lọ kírun. Ṣùgbọ́n Nàìjíríà, ibẹ̀ nìkan ní orí burúkú ti máa ń ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí analyse ẹ̀ délẹ̀, ẹ jọ̀ọ́.
5 minutes, 4 minutes ló kù, 4 minutes la máa fi gbọ́. Mo kàn fẹ́ kẹ́ gbọ́.
Èèyàn mẹ́rin kú.
Ẹ máa gbọ́ o.
Ẹ jọ̀ọ́, ṣé ní Mọ́kà ní Saudi Arabia?
Ṣé ń gbọ́?
Ẹ̀hẹ́.
Tẹ́ bá mọ iye àwọn
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tó fi ọfẹ́ fi wéra wọn yìí o.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ní mọ́tò tó ń gbé ta lọ́lọ́ ń bọ̀ láti prison, àwọn èèyàn méje l'accident. Wọ́n wá fẹ́ fi ọ̀rọ̀ Saudi Arabia, wọ́n wá fi wé. Ṣé ẹ̀sà òkè, jazakumullahu khairan abasa kamẹ́ ṣe.
Ẹ máa gbọ́ o. Ṣe rí i pé àwọn people yìí, wọn ò ní làákàyè?
Ẹ jẹ́ ká analyse fídíò yìí, ẹ pè gbogbo wa pè.
Ẹ máa gbọ́ o.
Àsìkò lẹ̀ lálẹ́ yìí.
Ah.
Ẹ jọ̀ọ́.
Alifufu, má worry.
Sẹ́yìn tí wọ́n ń ṣe construction lọ́wọ́ ní Mọ́kà, àwọn irinṣẹ́ tí wọ́n ń lò ní Mọ́kà yẹn, ó já, ó dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹjọ́, ta lọ́lọ́run bá wí bẹ̀ yẹn?
Ṣe ti gbọ́? Ṣe rí i pé orí máa yí pé, ṣe rí i pé máa fà tí àlìfùfù analyse show yẹn, rí i pé máa yí ní ọpọlọ. Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ní o, àáfàá lòun náà. Ẹ rí i pé máa yí ní ọpọlọ, ní brain. Ó ní àwọn èèyàn ń ṣiṣẹ́ construction ní Mẹ́kà, irinṣẹ́ tí wọ́n wá ń fi ń ṣiṣẹ́ construction, ó wá jálù wọ́n lórí, àwọn èrò rẹpẹtẹ wọ́n wá kú. Máa yẹn wá ń béèrè wípé, ẹjọ́, ta ni Ọlọ́run ń bínú sí nínú àwọn people yìí tí wọ́n ń ṣiṣẹ́ wọn, tí wọ́n fẹ́ jẹun sẹ́nu, tí irinṣẹ́ construction wá wó lù wọ́n lórí, tí wọ́n wá kú, àti ta ni Ọlọ́run tó jẹ́ wípé lọ́ọ̀yà méjì péré, wọ́n ní misunderstanding ni wọ́n ṣe rí release? Ṣé ń gbọ́? Ẹ wá gbọ́ nǹkan tí bọ̀dá àlìfùfù, ẹ wá gbọ́ nǹkan tó sọ. Ẹ máa gbọ́ o.
Síbẹ̀ yẹn níbi tí wọ́n ti ń sin Ọlọ́run.
Àbú àwẹ̀rú.
Ẹ máa gbọ́ o.
Àbú àwẹ̀rú.
Ẹ máa gbọ́ manipulator o.
Àbú àwẹ̀rú. Torí wípé kíní crane já ní Saudi Arabia, já lu àwọn èèyàn, ẹ wá níta lọ́lọ́run bínú sí tírú ẹ̀ fi já. Ah, ah. Fún mùsùlùmí.
Mùsùlùmí tó ń sòótọ́ ọ̀rọ̀, kò ń ṣe onírọ́ bíi tiẹ̀, àlìfùfù.
Ah, ah, no, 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 no.
Mùsùlùmí olóòótọ́, kò ń ṣe onírọ́ bíi ti àlìfùfù.
Àdìsí tẹ kàlẹ́ kan fúnra ara yín, ẹ gbọ́ àdìsí yẹn yé.
Ah, àwọn èèyàn, orí wọn ò, orí àwọn èèyàn ò pé mọ́ o. Ẹ wá wo àwọn follower ẹ, wọ́n á ṣe, "Ah, subhanallah, subhanallah." Ẹ rí kórìí wọn ti bàjẹ́. Tẹ́mi bá jẹ́ follower àlìfùfù, máa sọ wípé, "Ah, sheik, ẹ̀yin náà ẹ̀rọ nǹkan tí màá yìí sọ, dà pé nǹkan tí màá yìí sọ, ó lọ́gbọ́n lórí àwọn èèyàn tí wọ́n lọ ń wá oúnjẹ ọ̀jọ́ wọn, tó tún wá ń ṣiṣẹ́ ní ilẹ̀ mímọ́, ilẹ̀ Mẹ́kà, tí crane wá jábọ́ lù wọ́n lórí, tó wá bayé wọn jẹ́, tó jẹ́ wípé wọ́n ti dágbére fún ìyàwó àtọmọ wọn nílé wípé a fẹ́ lọ ṣiṣẹ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ bá ń ṣe ẹ̀ṣọ́ yìí." Kókó àwọn ọlọ́pọlọ dúdú tí ó ń tẹ̀lé Àlìfùlání, kókó wọn lára. Àwọn èèyàn tó ti dágbére fún family wọn lé pé, "Ah, my dear o, à ń lọ ṣiṣẹ́ ní Mẹ́kà o, à lọ ṣiṣẹ́ o ní ibi báyìí báyìí o, ní Mẹ́kà wọ́n ń bẹ̀ o, àwọn ará wọn náà ló máa jẹ́ o, à ń bọ̀ o, mò ń bọ̀ láìpẹ́ o, jẹ́ ń lọ wọ́ owó tá a máa fi jẹun tí màá fọ́mọ kìíní kan." Ẹ understand? Tí crane wá wó lù wọ́n, tó wá pa wọ́n lọ rẹpẹtẹ, Àlìfùlání ò wá, ó wá ní pé máa yìí wá ní pé, ta ni ẹni tí Ọlọ́run ń bínú sí? Ṣé ìbínú Ọlọ́run ni? Ṣé ìyẹn la máa pè ní ìbínú Ọlọ́run ni? Àbí ta ni Ọlọ́run tó jẹ́ wípé only two lawyers, wọ́n ní misunderstanding, torí pé judge ṣe àbòsí, Kò rí pé kóun bá wọn parí ẹ̀, ṣùgbọ́n ó rí pé kóun bá àwọn lọ́ọ̀yà US ìmáàmù, lọ́ọ̀yà US ìmáàmù. Àmì ìfẹ́ bú máa yẹn tí ń bá bu kò ní jẹun lálẹ́ mi ìdẹ̀mọ̀ bóyá ó ti jẹun alẹ́, jẹ́ rọra filẹ̀. Lọ́ọ̀yà US ìmáàmù tí ó bóde, tí ó mọ̀ purọ́, tá lóun give update sọnù, ó bá àwọn lọ́ọ̀yà US ìmáàmù, ó bá wọn parí ìjà yẹ jọ́ọ̀jì wọn, ṣùgbọ́n kò rí lọ́ọ̀yà méjì péré, kò rí wọn bá parí ìjà. Mọ́tò bíi mọ́tò tí ò tiẹ̀ gbádùn tí wọ́n gbé fáwọn correctional, mọ́tò tó jẹ́ wípé àwọn mọ́tò tó ná Èkó síbàdàn, wọ́n better ju mọ́tò tó ń pè mọ́tò correctional yìí lọ. Wọ́n wá lọ gba one way, wọ́n gba one way, wọ́n wá l'accident. Ìyẹ́ lẹ́ni pé ìyẹn ni ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn tó ń gbé ní ilẹ̀ mímọ́ Allah yín tó ń lọ ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n kú níbi tí wọ́n ti ń wóúnjẹ òjẹ wọn, ìyẹn ò ń ṣèbínú. Ẹ máa gbọ́ nǹkan tí máa yìí tó rò pé bóyá everybody ní ò lọ́pọlọ, ní ò lọ́pọlọ bí àwọn followers ẹ̀. Ẹ máa gbọ́ nǹkan tó dáhùn.
Dájúdájú, ẹ̀ gbọ́ àdìsí yẹn yé.
Ẹ ti gbọ́.
Ẹ̀ gbọ́ àdìsí yẹn yé rárá.
ọ̀n gbé Àdìsí yé.
Báwo lẹ ṣe wá ń fi tó ṣẹlẹ̀ Saudi Arabia pé crane jálù àwọn èèyàn, bọ́lọ̀ ń bínú sáwọn èèyàn ni? Sọ́lọ̀ wọn ń bínú nìyẹn.
Ọmọ òrìṣà ṣẹ́rí, ẹ sọ pé, "My sister, what I will say is please take it easy so that they can release this guy to time." Lẹ́kọ̀ọ́ síbẹ̀, mi mọ̀ bóyá on time lẹ́fẹ̀ẹ́ kọ. Èmi kọ́ ni màá, èmi kọ́ ni factors tó máa determine bóyá ó máa release Tani Olohun àbí èmi nìkan kọ́ mò ń sọ̀rọ̀ lórí social media. Ṣebí èèyàn kan ni, èèyàn kan lòun analyse issue ẹ̀. Ṣebí ọmọ ìyá wọn ni, ṣebí ọmọ mùsùlùmí ni. Ṣé èmi lọ́mọ wa torí tèmi ẹjọ́? Ṣé mi family Tani Olohun? Èmi mọ Tani Olohun, but iye wa mi pé káwọn èèyàn wá máa parọ́, kó tún wá máa parọ́ mọ́ Ọlọ́run. Ẹjọ́, ṣé àwọn ló ní Ọlọ́run? Gbogbo wa ní Ọlọ́run dá, gbogbo wa la ní Ọlọ́run. Àwọn go mọ Ọlọ́run. Ọlọ́run tí wọ́n ń pè tán pè tán pè anyhow, wọn ò mọ Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run. Á là wọn lọ́mọ, ó yẹ kán fèsì ẹ̀. Ṣó ti yé yín? So èmi kò sí èyí tó kọ́ èmi pẹ̀lú case and case kọ́. Nǹkan tẹ̀mí sọ ìkọ́ ló máa ní kọ́ fi Tani Olohun, kọ́ ló máa ní kọ́ máa fi sílẹ̀. Ṣó ti yé yín? Mo kàn fẹ́ kẹ́ understand yẹn nìyẹn. But káwọn èèyàn wá máa propagate nonsense, kọ́ máa dọpọlọ àwọn èèyàn rú, tó fi jẹ́ kí Nàìjíríà wà ní level tí Nàìjíríà wà yìí, káwa ta wá mọ̀, káwa dákẹ́, ká má sọ̀rọ̀, iye ò lè work. Ah, kò ní work. Ṣó ti yé yín? Tó bá fẹ́ fi Tani Olohun sílẹ̀ ní last time tó lọ, tá à tí ì sọ̀rọ̀, wọn á ti filẹ̀. Ṣó ti yé yín? Kì í ṣe ọ̀rọ̀ táwa ń sọ yìí ló máa ní kó filẹ̀, òun dẹ̀ kọ́ ló máa ní kó má fi sílẹ̀. Wọn ò tí ì ready láti fi Tani Olohun sílẹ̀ ni. A dẹ̀ ní dákẹ́ mọ́ lórí ọ̀rọ̀ yìí, a ní dákẹ́ mọ́. Ti tó tàn tó ipa máa continue máa pariwo until tó bá tó fi Tani Olohun. Nǹkan tó fẹ́ ṣe ni wípé ká dákẹ́ so that wọ́n máa ṣe bó ṣe báwọn ṣe wà please. Ìyá Tani Olohun ti lọ bẹ̀bẹ̀. Ẹ̀rí bó bí ìyá yẹn ṣe ń roll nílẹ̀ nílọrin. Tani Olohun fúnra rẹ̀ through lọ́yẹ̀ olóbì, ó ti lọ bẹ̀bẹ̀. There is a lot behind lọ́yẹ̀ olóbì, but èmi ò ní sọ anything. Wọ́n ní ìjọ tọrọ ò bá tí tòyàn kì í sọ. There is a lot behind lọ́yẹ̀ olóbì, bí lọ́yẹ̀ olóbì ṣe padà. There is a lot behind it, but I will not say anything now. Through lọ́yẹ̀ olóbì, Tani Olohun tún wá bèbè, ó tún kọ lẹ́tà. Ẹ wá ń sọ pé ká má sọ̀rọ̀ kó ba lè filẹ̀. Ẹjọ́ láti jọ́ ìjọ́ ìta sọ̀rọ̀, tá keep quiet, tá à ń respect ìyá Tani Olohun. Tó bá fẹ́ filẹ̀ lélẹ̀ tán lọ, ṣé wọ́n ní filẹ̀ ni? Ẹ fi sórí ilẹ̀ jàre. Ọ̀ lè stop wa. Èmi ti sọ, tó bá stop everywhere kó má sọ̀rọ̀, èmi kọ́ ló máa sọ̀rọ̀. Tí ẹ lè stop anybody kó má sọ̀rọ̀. Ìsìn nǹkan la ṣẹ̀ṣẹ̀ máa wá máa sọ̀rọ̀. Ẹ má fi sílẹ̀. Ìsìn la ṣẹ̀ṣẹ̀ máa máa sọ̀rọ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ bá ti ń gbé wá bá máa máa fún yín padà ní back to back. A ṣẹ̀ṣẹ̀ máa máa sọ̀rọ̀ ni. Ṣebí ìlú tí ò lófin ni? Ṣé nǹkan tí wọ́n gbé Tani Olohun fún in the first place, ṣó yẹ kó gbé fún? Tẹ bá ti arrest ẹ, ẹ lè arrest ẹ, kẹsùn ẹ sí court, kó dẹ̀ wá máa jẹ́jọ́ court lọ́dọ̀ yín. Bọ́ ẹ fẹ́ fi hàn pé ẹ lè gbé ẹ̀dẹ̀ lè tì mọ́lẹ̀, ẹ̀dẹ̀ ti fi hàn. Ẹ̀hẹ́n, kí ló tún wá kù? Àwa kọ́ la ní kó má release ẹ̀. Tó bá ti yá wọn, wọ́n máa release ẹ̀.
Ẹ máa gbọ́.
Pé ìbínú Ọlọ́run ló jẹ́ kí crane já fún mùsùlùmí. Irú comparison wo nìyẹn?
Ṣé ń gbọ́?
No. Ah ah.
Onílàákàyè lèmi.
Ṣé ẹ bá yà ẹ ní sùúrù ńlá ká ìní wá.
Àríbẹ̀ ṣe nílàkàì.
Tẹ̀síkìtù mi wàrà kọ̀tín ilá ya àlàmùwà.
Ẹ kú ọrọ̀ ajé.
Ewé kan ò ní jábọ́ lára igi. Lẹ́yìn tó ń pè mú wa lórí ẹ tó ń disturb ẹni yẹn, ẹni yẹn ń disturb mi pẹ̀lú call. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa ṣe program lẹ jọ̀ọ́. Ẹ ń disturb mi pẹ̀lú call, please.
Ó ní ewé kan ní jábọ́ lára igi.
Ẹ ń disturb mi pẹ̀lú call.
So Ọlọ́run mọ̀ ọ́ nípa èyí tí crane ba ayé àwọn èèyàn jẹ́ ní Mẹ́kà. Ó mọ̀ọ́mọ̀ kí ẹ ṣẹlẹ̀ sí wọn. Nǹkan tó ń try láti sọ nìyẹn. But tí Tani Ọlọ́run yẹ, ó ń fi ìyà jẹ Tani Ọlọ́run. Ẹ máa gbọ́ o.
Lára igi kọ́ ló máa mọ̀ ń pa ẹ̀.
Ok.
Ah, ah. Ohun tó ṣẹlẹ̀ ní Saudi Arabia, ó kẹ́ ní 2015 táwa lọ hajj, ṣé wíwá yìí ní Afghanistan kan ó ṣẹlẹ̀ tí àwọn èèyàn tí wọ́n kú rẹpẹtẹ.
Ṣé ti rí?
Kó mọ̀ jẹ́ Saudi ṣé.
Ó tún confam pé àwọn èèyàn kú rẹpẹtẹ ní 2000 and kìíní kan tí kìíní kan já bọ́ọ̀lù wọn lórí. Ṣe ti rí pé ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ ní Allah wọn máa ń mu? Ẹ rí pé ẹ̀jẹ̀ ní Allah wọn máa ń mu, àbẹ́ẹ̀rí? Ẹ máa gbọ́.
Ṣé snow yìí ṣẹlẹ̀
Ṣe ti wá rẹni torí tí kò ní brain? Ah, má yóò ní brain. Mo sorry, àgbà ò kọ́gbọ́n. Sorry, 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 àgbà ò kọ́gbọ́n. Ó wá fi crane tó wó lu àwọn èèyàn tó kú lọ rẹpẹtẹ, ó wá fi ń wé snow lamẹ́ríkà. Ó wá ní ṣé snow kì í jábọ́ lamẹ́ríkà? Snow kì í jábọ́ ní London? Ẹ jọ, báwo ló ṣe relate? Snow tó jẹ́ pé kó tó jábọ́ gan, wọ́n máa ti sọ fún ẹ pé snow máa jábọ́ o, má jáde o. Tó bá tí snow máa pọ̀ ní next week ń sìn, wọ́n ti máa sọ fún wa ní week yìí pé snow máa jáde, máa jábọ́, má jáde o. Ẹ jọ, ṣé àwọn tó ń ṣe crane, wọ́n réyàn announce fún wọn pé crane máa jábọ́ lù wọ́n lérí dépòdépò kó máa pa wọ́n? Stanbic kíní tó lọ́wọ́ lù yín lórí ní 2000 and kíní tó lọ sí Mẹ́kà, ṣé ẹ rí information pé ó fẹ́ jábọ́? Ah, ibi tá tó bá, in fact.
Tí wọ́n á make announcement pé kí anybody má jáde o.
Ṣẹ gbọ́? Òun ló fẹ́ nára ẹ̀ sọ o.
Kì í ṣẹlẹ̀.
Ó ní wọ́n make announcement pé kí anybody má jáde o tí snow bá fẹ́ rọ̀. Ẹ jọ, ṣé wọ́n réyàn announce fún wọn pé crane fẹ́ jábọ́ lu àwọn èèyàn lórí? Ẹ máa gbọ́ o. Ó wá ń fi nonsense tí ìwọ ló ní ọpọlọ máa yẹ tó ń analyse show yẹn, máa yẹ ní ọpọlọ, máa yẹ ó ní ọpọlọ jù ẹ lọ by far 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 àlìfùfù, by far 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 far. Máa yẹ ní ọpọlọ jù ẹ lọ by far. Ìwọ ló ń fi nǹkan tí ò jọun ló fi ń wéra wọn. Ẹ máa gbọ́ lọ, ó kù 2 minutes.
Ṣáà accident ò kì í ṣẹlẹ̀ lamẹ́ríkà, kì í ṣẹlẹ̀ London, kì í ṣẹlẹ̀ káàkiri ayé? Coronavirus tó ṣẹlẹ̀ sí gbogbo wa lọ, gbogbo àgbáyé, káwa níta lọ́lọ́run bínú sí coronavirus fi ṣẹlẹ̀? No.
Sórí ṣẹtiri coronavirus tó ṣẹlẹ̀ sí gbogbo ayé, ó ní pé Ọlọ́run kò mọ̀ ń pa ayé. Tó ti yé yín, Ọlọ́run ò mọ̀ ń pa coronavirus. Ọlọ́run ò bínú sí gbogbo ayé nípa coronavirus o. Ta ni Ọlọ́run? Two lawyers péré tí wọ́n ní misunderstanding tí kò jẹ́ kán release ẹ̀, òun ni ta ni Ọlọ́run bínú? Ẹjọ́ ẹ̀yin ọlọ́pọlọ ẹgbẹ́ wo. Ṣé during coronavirus period kọ́ ni a lot of people ojú wọn là, tí wọ́n kúrò nínú àwọn ẹ̀sìn burúkú tẹ̀dẹ̀ wọ́n mọ́lẹ̀? Ẹ mọ̀ how many people tó kúrò, tó denounce Islam, tó denounce Christianity during coronavirus? Ẹ mọ̀ how many people? Ẹ mọ̀ àwọn èèyàn tó kúrò nínú ẹ̀sìn yẹn during coronavirus period, táṣìírí wọn tó? Àwọn ẹlòmíín rò pé bóyá táwọn bá ti lọ sí church, ilé ayé àwọn ti bàjẹ́, tí wọn wá lọ sí church fún àìmọye oṣù tí kọ̀ọ̀kan ò dẹ̀ ṣe wọ́n. Mẹ́kà tí gbogbo yín pariwo yìí, wọ́n cancel ẹ̀ ní o. During coronavirus, kò sí anybody tó lè lọ sí Mẹ́kà yìí, wọ́n cancel ẹ̀. Ọlọ́run ò mọ̀ ń pa yẹ o.
Ta ni Ọlọ́run tí two lawyers ní misunderstanding lórí ẹ̀ tí wọ́n fi release ẹ̀ ní prison? Prison tó jẹ́ wípé ọ̀wé ibikíbi tẹ́ gbájú sí, Ta ni Ọlọ́run nìkan kọ́ ló wà ń bẹ̀ o, àwọn èèyàn wà ń bẹ̀ o. Ó sì wá bíbáyìí láti wá tọrọ 600 and something fún family ẹ̀kọ́ tó wà nínú prison jọ̀wọ́. Ọlọ́run kọ́ ló ń bá yẹn jà o. Ṣe ti rí àwọn hypocrites? Ọlọ́run kọ́ ló ń bá family ẹ̀ tó wá tọrọ six hundred and something thousand tó fẹ́ẹ́ fi odindi oṣù kan gbà lórí online, tó ń gba 500, 1,000 lórí àwọn tí wọ́n ti jẹun. Ọlọ́run kọ́ ló ń bá ìyẹn jà tí kò fi rí owó san. Ọlọ́run kọ́ ló ń bàjà tó fi gbé ọ̀rọ̀ ẹ̀ wá sórí Facebook tó wá ń tọrọ owó fún. Ọlọ́run ò bàjà o. Ṣùgbọ́n ta ni Ọlọ́run ni Ọlọ́run bá jà? Ẹ ráyè lọ sí Mẹ́kà fún odindi ọdún kan, Ọlọ́run ò bá yín jà o. Àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn yín rẹpẹtẹ during coronavirus, Ọlọ́run kọ́ o. But torí two lawyers tó ní misunderstanding, Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run. Ṣé ti rí i pé no gumshoe? Ẹ máa gbọ́ lọ.
Kò jọ títa lọ́lọ́run tẹ́yìn fi wé yìí.
Ṣé ti rí? Ó ní kò jọ títa lọ́lọ́run. Ẹ rí.
Bí crane ṣe wá jábọ́ láwọn èèyàn Saudi Arabia yẹn nísìn, Ọlọ́run wá bínú sí wọn nìyẹn? No, kádàrá ni.
Ṣe gbọ́?
Ọlọ́run ti kọ kádàrá pé yóò
Ah! Ah, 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 man yìí, you are a wicked soul. You are a wicked soul. But mi blame ẹ ná, because Allah yín onímùjẹ̀mùjẹ̀ ni. Ó ní crane jábọ́ wá pa a lot of people. Ó ní kádàrá tiwọn nìyẹn. Ó ní kádàrá tiwọn, bí Allah tiwọn, bí Allah yẹn ṣe kọ́ fún wọn nìyẹn, torí Allah yẹn need láti mú ẹ̀jẹ̀ wọn. Ìyẹ́ òun ṣèbínú Ọlọ́run yẹ ò jókòó kó wo pé kìkì làwọn people yìí ṣe tó jẹ́ wípé wọn ò ṣẹ̀, wọn ò rò, wọ́n lọ ṣiṣẹ́ wọn, crane jábọ́, ó dẹ̀ pa gbogbo wọn lọ. Ta ni Ọlọ́run ẹyọ kan? Torí ẹ wà ní lawless country, ìlú tí ò tó lófin tẹ́ ẹ tẹ̀lé. Ìyẹn ni Ọlọ́run bínú sí. Ẹjẹ́ àgbà tú, ẹjẹ́ àgbọ́ tú.
Ṣẹlẹ̀ láyé òun nìyẹn.
Ẹgbọ́n, ó ní ara nǹkan tí Ọlọ́run ti kọ kó máa ṣẹlẹ̀ láyé òun nìyẹn, torí kò ṣẹlẹ̀ sí family ẹ̀, torí crane yẹn kò jábọ́ lu àwọn family member ẹ̀ àlìfùfù. Ìwọ wá ní ara nǹkan tí Ọlọ́run ti kọ pé yóò mọ ṣẹlẹ̀ láyé nìyẹn. Tó bá jẹ́ pé àwọn family member ni crane yẹn jábọ́ lù, wàá jókòó, wàá question Allah ẹ̀yẹ, torí ìwọ ò believe nínú Ọlọ́run kan pé Ọlọ́run lẹ́nu ni. Wàá jókòó, wàá question Allah yẹ, wàá ní jókòó. Bọ̀ torí pé àwọn tí crane jábọ́ lù lórí tí wọ́n kú, ìwọ́rọ̀ ṣáwọn yóò ní family, àbí ẹ̀jẹ̀ kọ́ ló ń ràn nínú vein wọn, àbí àwọn kan tó jẹ́ family àwọn bíbí wọn máa dúró dè wọ́n lé pé bàbá àwọn àbí ẹ̀gbọ́n àwọn ń bọ̀ ńlé? Ìwọ wá ní bọ́lọ́hún ṣe kọ́ nìyẹn pé ó máa máa ṣẹlẹ̀ nínú ayé báwọn yẹn ṣe kú, torí pé wọn ò tán mọ́ yálà yá ẹ̀, torí pé o ò mọ̀ wọ́n rí, kò dẹ̀ kàn ẹ́. Bọ́lọ́hún ṣe kọ́ pé ó máa máa ṣẹlẹ̀ nínú ayé nìyẹn. Ṣùgbọ́n ta ni Ọlọ́run? Torí lọ́ọ̀yà méjì, ìyẹn lọ́lọ́run ó ń bínú sí. Ẹ máa gbọ́ manipulation rọ o, ẹ máa gbọ́ manipulation burúkú o. Bọ́lọ́run ṣe kọ́ pé ó máa máa ṣẹlẹ̀ nínú ayé nìyẹn, torí kò kọ́ sọ́dọ̀ tiẹ̀, àbí kò sí wàhálà. Continue.
Bínú sẹ́nìkan. Ah, ah. Kódà kò yẹ kẹ́ ẹ tún sọ ìwé tẹ́ wá, èyí tẹ́ wá fi wéra wọn yìí ló wá, ó tẹ̀ wá tún wá ba ogbó ó wá ba ogbó ẹ̀ jẹ́.
Ṣe gbọ́?
Ba ogbó ẹ̀ jẹ́.
Máa yẹ sọ ọ̀rọ̀ tó ní làákàyè. Ṣe gbọ́? Oníbàwọ̀ lọ́yìn máa fi Saudi Arabia wé ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, torí pé àwọn tó wà ní Saudi Arabia yẹ, ẹranko ni wọ́n, wọ́n ń ṣèyàn. Torí àwọn tó wà ní Saudi Arabia, wọn ò ní ẹ̀mí, wọn ò ní ẹ̀mí tó fi ń sọ̀rọ̀. Ẹranko ni wọ́n ń ṣèyàn, àbí? Torí ẹ̀ lọ́ọ́ ṣe lè compare Saudi Arabia. Ẹ máa gbọ́ o.
Jọra wọn, please.
Kò jọra wọn.
My brother, ẹgbẹ́ tí kì í yẹn kò ní ròrí, kò jọra wọn. Ẹ̀yin náà sọ ẹ láwọn onílàáká ilẹ̀ ń bá wí. Alhamdulillahi, gbogbo àwọn táwọn onílàáká yìí ni wá.
Àrí.
A máa fi làákà ìgbọ́ náà.
Aláàrí làákà yín, àrí bó ṣe bẹ́ẹ̀ ṣe làákà yìí, àrí gan.
Gbogbo wa ò lè sùn ká kọrí sí káwọn kan bá ń tọra wọn báwo báwọn ń tọ ayé lórúkọ ẹ̀sìn.
Ṣẹgbọ́n nǹkan tẹ́ni yẹn sọ? Ó ní gbogbo àwọn ò lè sùn káwọn kọrí síbì kan náà. Ó ní táwọn kan bá ń tanra wọn nítorí ẹ̀sìn, àwọn ò ní tanra àwọn. Àwọn olóòótọ́ díẹ̀díẹ̀ tó kù nù wọn nìyẹn. Àwọn tí bọ̀bọ̀ tí mo play fídíò ẹ̀ síwájú yẹn tó ń sọ ni àwọn tó níwà gidi, tó wá fẹ́ fi ìwà wọn, wọ́n fẹ́ fi build Islam by fire by force. Ṣùgbọ́n bí Islam ṣe rí kọ́ nìyẹn. Ẹ máa gbọ́ lọ.
Ẹni bá tẹ̀lé yín bó ṣe wáyé pẹ̀lú àkídà yìí, ah, nítorí yẹn ó ṣe mí.
Àwọn tó ń tẹ̀lé wọ àlìfùfù, àwọn yẹn ti orí wọn ti jóná, ọpọlọ wọn ò ṣiṣẹ́ mọ́, ó ti wọ reverse.
Àwọn èèyàn bí tí wọ́n ti ń sin Ọlọ́run lọ́wọ́.
Ṣé ẹ gbọ́?
Ọlọ́run ń bínú sí nínú wọn.
Ẹ ṣe máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn? Crane jábọ́, ó jábọ́ náà nìyẹn.
Ṣé gbọ́? Ṣé ti gbọ́ dájú?
Ṣé mọ́tò yẹn lọ kó?
Ṣé ti gbọ́ ọ̀dájú? Ọ̀dájú abiyamọ, ọ̀dájú èèyàn dẹ̀ ní ọmọ títí ẹ, torí pé àwọn ará Saudi Arabia ló jábọ́ lù lórí ọ̀hún ṣe èèyàn, ẹran ni wọ́n àbí? Ó ní crane jábọ́, ó jábọ́ náà nìyẹn. Ṣé irú ọ̀rọ̀ báyìí ó yẹ kó máa jáde lẹ́nu èèyàn gidi? Crane tí wọ́n sọ wípé ó jábọ́, jábọ́ náà nìyẹn, tó jábọ́ lu àwọn èèyàn tí wọ́n ní family ńlé, tí wọ́n máa mourn family wọn pé crane jábọ́ lu family àwọn, wọ́n dẹ̀ kú. Òun ni wọ́n sọ wípé crane jábọ́, ó jábọ́ náà nìyẹn. Àwọn family ẹ̀ l'under comment section ẹ̀, wọ́n dẹ̀ ń ṣe subhanallah, wọ́n dẹ̀ ń support ẹ̀, wọ́n dẹ̀ ń support ẹ̀. Eléyìí ní, "If it is true Allah is an idol, congrats, but if not, may Almighty Allah ṣe kí ni? May Almighty Allah," mi rí mọ́, whatever tó bá sọ síbẹ̀. This is no matter of if it is true, my dear brother or sister, mi mọ whoever you are. Okay, may Almighty Allah sake, ṣé sake, bóyá save dẹ̀ ló fẹ́ kọ, sake ni mo rí mi bá, bóyá save ló fẹ́ sọ. Sori, this is not matter of Kasim Tiamiyu. This is not a matter of bóyá if truly Allah is an idol, congrats. No, use your brain. Ṣé ìwọ wà ń bẹ̀ nígbà tó gbé ìwé yìí wá fún ẹ? Ṣé o wà ń bẹ̀? Ò sí ń bẹ̀. That is why you need to use your brain. Àwọn èèyàn ló gbé wá fún yín. Jókòó kó o sùn bí oorun tí ọmọlúàbí ń sùn, kó ronú. This is not matter of if. It's not matter of if. Ìwọ gbọ́ nǹkan tí màá yín sọ, ògidì ọmọ irúnmọlẹ̀ àbọrúbọyè sàmúkíyín. Ó ní crane jábọ́, ó jábọ́ náà nìyẹn. Ọ̀dájú ọmọ ànlá, òkè ẹrú ni wọ́n hàn, kì í ṣọmọ ẹrú ànlá, ọ̀dájú ẹrú ànlá ní àlìfùfù, because kò ní ìtara wípé èèyàn bíi tèmi, èèyàn ẹlẹ́ran ara bíi tèmi ni crane jábọ́, táwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ń dúró délé. Ìwọ ní pé tí crane bá jábọ́, ó jábọ́ náà nìyẹn, kò kàn ẹ́, torí ìwọ ò ní make owó ń bẹ̀ yìí, ò kàn ẹ́, kò pawó sí ẹ lápò. Tó ti rí i pé ọ̀dájú ni ẹ́. Àwọn Tàdé ń sọ yìí tí crane jábọ́ yìí, ó lè já àwọn ẹlẹ́sìn Ìsìlámù bíi tiẹ̀ ni o, kò kàn ẹ́. Crane jábọ́, jábọ́ náà nìyẹn. You said it with your mouth. That's wickedness of the highest order. Continue.
Accident ni.
Ẹ̀rí accident ni, kódà kó jẹ́ accident.
Ṣé mọ́tò kí ń lọ kó l'accident ni?
Kódà kó jẹ́ accident, tó bá jẹ́ èèyàn gidi, tó jẹ́ abiyamọ tòótọ́, ò ní pè ní crane jábọ́, ó jábọ́ náà nìyẹn. Ò ní sọ bẹ́ẹ̀, wàá tara abiyamọ. Orí ìjà Israel àti Palestine tó ń jà lọ́wọ́ yìí, mo rí fídíò kan tí àwọn ará Palestine tó mú àwọn ọmọ Israel méjì tí wọ́n dá iná sun wọ́n. Mi ò lè wò ó, hàn bí mi dá tí àwọn people yìí ń jàporó iná, mi ò lè wò ó. Group kan tí mo wà lọ́jọ́ sí, mi ò lè wò ó. Irú èèyàn bí Àlìfùlání yìí, ó máa òun ló máa jó àwọn people yẹn pẹ̀lú bó ṣe sọ yìí. Tó bá gbé owó fún pé yá wá jó àwọn people yẹn, ó máa jó wọn dànù. Ó sọ pé crane jábọ́, ó jábọ́ náà nìyẹn. Can you imagine? Ẹ máa gbọ́, ó kù bíi 2 minutes, torí mi ò ní time fún long videos ẹ̀.
A'udhu billahi minash shaitan.
Ọ̀gá, gbé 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 story lọ.
A'udhu billahi
Kò séyìí tó kàn wá pẹ̀lú speaking in tongues tó ń speak.
Ẹnikẹ́ni tó bá wá wù tọ́lọ́ bá wá ń bínú sí nínú wọn. Ẹ wá wo àyà tẹ́ ẹ máa fi mọ̀ yí pé àsìkò wọn ló tó.
Ẹgbẹ́ ṣẹ́rí èdè yẹn máa ń bí èmi inú àti gbùsàgbùsàgbùsàbà, ó máa ń bí mi inú. Mo ti yọ point torí mi ò lè jókòó 3 hours wèrè tẹ́yìn jókòó yìí. Mi ò kúrò, ẹ lọ wo show tó ṣe last. Ó ṣe show yẹn, 2 hours 49 minutes ló fi ṣe show Àlìfùfù. Ibi tí mo fẹ́ lò nínú kinní ẹ̀ òun nìyẹn. Ṣé ti rí àwọn people yìí? Máa yẹn ṣe a lot of examples o tó dẹ̀ mọ́gbọ́n wá, bẹ́ẹ̀ làlìfùfù ń dànù. Ibi tí mo ti ń wò, tí mo ti fast forward ẹ̀, mo ti fast forward débi crane yìí, mo ń pè, ah, máa yìí dájú o. Crane wó lu àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ òòjọ́ tó fẹ́ jẹ́ òde sọ pé ẹ crane wówó náà nìyẹn. But nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ wípé torí pé irú ìlú tí ò gbádùn, ìlú yín tí ò gbádùn, factors pé ìlú yín ò gbádùn, òun ló affect nǹkan tó ń ṣẹlẹ̀ ìyẹn ni ẹ wá ń pariwo wèrè kiri pé ìbínú Ọlọ́run ni, ìbínú Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ yé pè ní ìbínú Ọlọ́run, ẹ máa pè ní ìbínú Allah, torí bẹ́ẹ̀ ṣe ń pe Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run yẹn is an insult. You don't just that just ẹ kàn ń dárúkọ Ọlọ́run, Ọlọ́run yín bí ẹni pé Ọlọ́run jẹ́ jẹ́gbẹ́lẹ̀ bàbá ńlá kú bàbá bàbá àbí ìyáláyà bàbá ńlá kú yín. Kò sí respect tó lọ́n ti wá parọ́ fún yín pé Allah àtọlọ́run kọ̀ọ̀kan náà ni. Ọ̀hún bí Allah dá kó dúró lẹ́gbẹ̀ẹ́ Ọ̀rúnmìlà bára mi Àgbọnnìrègún, òun àti òun ṣẹgbẹ́. Ká máa sọ pé Elédùmarè, Elédùmarè ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjú omi, ẹ wá máa dárúkọ gbìgbìgbìgbì Ọlọ́run, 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 Ọlọ́run. Nonsense concability. Àwọn ò ní yé sọ. Ẹ̀yin followers, ẹ̀yin gullible followers Àlìfùfù, ẹ ní bínú nìkan, kò sí bí mi ṣe ní bú yín, ìwà yín tó kéèyàn bú yín. Bó tẹ gbé èbú yẹn sẹ́yìn, ẹ gbé èbú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ká tiẹ̀ serious. Orí ìkànnù wọn ní Túndé Balógun. Àlì kìíní kan ló yẹ kó máa jẹ́ náà, àbí àbùdó kìíní kan tó rọ́mọ ẹrú ni ẹ́. Ẹ lọ sun oorun mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kẹ́ ronú, kẹ́ yé tẹ̀lé àwọn people yìí gọ̀ọ̀gọ̀. Wọ́n fi yín cash cruise ni, wọ́n fi yín make owó ni, wọ́n fi yín cash cruise ni, wọ́n fi yín ṣe business tiwọn ni. Wọ́n ti yó, wọ́n ti jẹ, wọ́n ti ṣekù, wọ́n ti tọ́, wọ́n ti ń tọ́jú fún àwọn generation wọn díẹ̀díẹ̀. Ẹ̀yin dẹ̀ máa wà ń bẹ̀, ẹ máa máa tẹ̀lé wọn gọ́ọ̀gọ́. Tó bá sọ̀rọ̀, ẹ máa lò láká ẹ̀yin, ẹ máa fún wọn ládráìsì. Mo mọ̀ pé tó bá anyone tó bá ní ọpọlọ nínú yín, tẹ́ bá fún láàzà, ó máa block ni, because kò ní fẹ́ kẹ́ infect àwọn yòókù. Ó ń bọ̀, mo rí ọ̀dẹ̀ kan, ó ní, "You better caution yourself, ayé ẹ̀ máa bàjẹ́." Taofiki Amsati kìnnìkan kìnnìkan, orí ẹ̀ ò pé. Lọ sí under Alifulani, under aṣọ Alifulani, kò lọ ṣe rubbish. Ṣó ti gbọ́? Because mi ò kí ń lọ bẹ̀ lọ comment. Taofik, orí ẹ̀ ò pé. Lọ sọ́dọ̀ Alifulani kó lọ ṣòṣì. Wo bọ́ ṣe wá ńlá yín gẹ̀rẹ́gẹ́ ńlẹ̀ àlà wèrè tẹ́ ń tẹ̀lé àwọn tó gbé wá fún yín, torí ọpọlọ yín ò pé. Ẹ̀yin tọ́pọlọ yín bá ti bẹ̀rẹ̀ sí ní pé díẹ̀díẹ̀ nu wọn, ẹ má máa tẹ̀lé wọn gọ̀ọ́gọ̀ọ́. Ẹ máa scrutinize nǹkan tó bá ń sọ fún yín. Ayé ti lajú ju gbogbo rubbish yẹn lọ. Èyí tí wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ ti tó. Wọ́n ń pè yín ní Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, gbogbo yín dẹ̀ ń follow ẹ ló brain yín ni. Ṣé ah, mi ṣe rí mi ìmọ̀ Àlìfùlání rí tàbá ní bóyá ó ṣe nǹkan kan fún mi ni mo ṣe fẹ́ ṣe kinní, àbí mo ṣe ń ṣe ṣòfò, mi ò mọ̀. Mo hate kéèyàn máa parọ́ ni. I just hate it. Kò wá ń jẹ́ irọ́ tó jẹ́ wípé ó wà hard láti já. Ká ní àwọn irọ́ tó jẹ́ wípé you will do a lot of work láti já irọ́ yẹn, kò bá dáa. Irọ́ tó jẹ́ wípé ẹ̀yin tó ń pa fún gan, ẹ lè lo common sense yín kẹ́ fi decode pé irọ́ ni máa yín ń pa. Ṣùgbọ́n manipulator ni. Ẹ má jẹ́ kó brainwash yín, ó ti ń brainwash yín. Tẹ bá rí nǹkan tí ò dẹ̀ máa sọ tí àwa sẹ́, èmi mi ò sọ ẹlòmí, èmi tí mo wà yìí, oníṣẹ̀ṣe ni mí. Tí bá rí babaláwo, ọmọ wà lọ́ndà ẹni babaláwo tó bá ń ṣe wrong thing, Màá sọ fún stylishly pé, "Bàbá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí kọ́ o, kò yẹ kó rí báyìí o." Tó bá dẹ̀ tí náà ò gbà, I'm off, I'm off. That's the freedom nínú ìṣẹ̀ṣe. Babaláwo kan ò lè máa ṣe bàjẹ́ kó wá ní pé torí ọjọ́ máa wo ẹ̀ kí ìwọ náà wá máa tẹ̀lé àbí kó wá máa pọtí ilé kí. No, it's not allowed. It's not allowed in ìṣẹ̀ṣe. You can move away from that kind of babaláwo, from that kind of olúwo. Anyway, mo kàn ní wá kí wọ́n járọ wọn náà ni, torí irọ́ yìí ti pọ̀ jù. Ó jókòó fún 3 hours, ó wá ń parọ́ mọ́ Ọlọ́run, ó wá ń parọ́ mọ́ Ọlọ́run. Èèyàn tó ní ọpọlọ nínú ẹ̀sìn yín tẹ̀ ń ṣe, ó jáde, ó dẹ̀ ń try láti educate àwọn èèyàn pé ẹ má fọ́ o, ẹ̀yin people yìí tó ń parọ́ fún yín pé Ọlọ́run ni ló ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ, má fọ́. Ọlọ́run kọ́, Ọlọ́run busy ju gbogbo eléyìí lọ. Ọlọ́run ò ní time, Ọlọ́run ò ní time fún rubbish. This is like you are ridiculing Ọlọ́run Olódùmarè pé òun ló máa kí ló kọ́ lóun pẹ̀lú gbogbo eléyìí. Ọlọ́run ti dá yín, ó fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye, ó fún yín ní everything tẹ́ lè fi ṣe ilé ayé tí ilé ayé máa fi gún. Ẹ wá yàgbẹ́ tán, ẹ tún wá ní kọ́nà wá bá yín tàǹbà. Ó dàbí kí n bímọ sìn, mo ti train ọmọ, train ọmọ fún like, okay, ọmọ yìí ti pé bíi ọmọ ọdún 6 àbí 7. Mo ti sọ pé okay, tó bá ti yàgbẹ́ o, bó ṣe máa nù díẹ̀ ní o, wàá wẹ̀, wàá ṣe báyìí. Mo ti ṣe part tèmi. Ọmọ ọdún 6, 9, àwa wá bá mi pé kí wá o yàgbẹ́, kí wá nù dífà, àbí o wẹ̀, o wẹ̀ gẹ́gẹ́, àbí kí wá wẹ̀ fún ẹ tí nǹkan ò ṣe tó ṣe pé o sick, tó ṣe pé kínní. That is just how it is. Ẹ wọ́n máa pe Ọlọ́run sí every nonsense, every rubbish tẹ́ ń sọ. Èyí tó yẹ kẹ́ ẹ pé Ọlọ́run sí pé àkẹ́ fura sí bóyá Ọlọ́run ló ń bínú, ẹ fura sí yẹ rubbish pé torí pé ìlú tẹ́ ẹ wà kò ní òfin, number one, because tó bá jẹ́ ìlú tó ní òfin ni, the way tí gbogbo kìíní ṣe bẹ̀rẹ̀ in the first place is illegal. Okay, ó ti wá bẹ̀rẹ̀, wọ́n ti ṣe é nìyẹn. Wọ́n tún wá ń ṣe àwọn other nonsense thing tí ò make sense. Ọlọ́run ló ní pé kí driver kó gba one way, àbọ́lọ́run kọ́? Ọlọ́run kọ́ ló sọ fún driver pé kó gba one way kó tó lọ hit àwọn èèyàn, tó fi pa àwọn èèyàn lọ? Àbọ́lọ́run kọ́ ló sọ fún bẹ́ẹ̀? Ẹ wá ń parọ́ mọ́ Ọlọ́run, ẹ wá ní respect, ẹ wá ń parúkọ orúkọ lọ. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin people yìí o. Ẹ máa pe Allah yín o, ẹ máa pe Allah yín, ẹ máa dárúkọ Allah. Bí ayé Allah fẹ́ bàjẹ́ ni? Ṣé Allah yín ẹ like? Ṣé ẹ wà proud of Allah ni? Allah pé àwọn ará, pé àwọn èèyàn ẹ kọ́ máa dárúkọ ẹ, kọ́ yé pọ̀ Ọlọ́run tiwa mọ́. Pé àwọn family ẹ kọ́ máa pe Allah, kọ́ máa pe Ọlọ́run tiwa mọ́, because this disrespect is getting so irritating. Ó irritate mi bí mo ṣe ń gbọ́ tí gbogbo yín kàn ń pa Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run rẹ̀, wá ní respect fún Ọlọ́run mọ́. Ẹ̀yin èèyàn mi, a ní rí jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jẹ́ kí fídíò yìí kó lọ, ẹ bá mi share kó kọ àwọn bóyá a lè sọ àwọn díẹ̀díẹ̀, orí wọn ti lè lọ máa pé díẹ̀díẹ̀, bóyá ó lè kọ̀ wọ́n lára kí wọ́n jókòó, kí wọ́n rò pé, ah, ẹ gbàgbé bóyá ẹ̀sìn ọ̀nà ẹ̀sìn, ṣé tòótọ́ lẹni yìí ń sọ ná? Ẹ gbàgbé bóyá èébú ọ̀nà èébú, ṣé tòótọ́ lẹni yìí ń sọ? Ṣé kíní yìí make sense ní tòótọ́? Àwọn òyìnbó ní pé insanity, insanity, insanity mean pé ìwà wèrè. Òun ni pé kí èèyàn máa ṣe nǹkan bákan náà, eh? You continue to do the same thing the same way and you are expecting a change. Kò possible. Ìwà wèrè ní kẹ́ ẹ máa ṣe nǹkan bákan náà láti iye ọdún nàmínà yìí, tí gbogbo èdè ń dàrú sí, tó ń bàjẹ́, tí kò sí any evidence pé ó lè dá mọ́, kẹ́dẹ̀ máa expect, ah, yóò dà, ah, Ọlọ́run yóò jẹ́ yóò dà, yóò dà, ẹ ṣáàjà mọ́ forítì, yóò dà. Kò lè dà o. Ẹ jókòó, kẹ́ sun oorun tí ọmọlúàbí ń sun, oorun mẹ́ta tí ọmọlúàbí ń sùn, kẹ́ ru ọpọlọ yín, kẹ́ yé tẹ̀lé àwọn èèyàn gọ́gọ́gọ́gọ́. Ẹ ṣé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ tájọ ṣe ṣó yìí pọ̀. Ilé àti ọ̀nà yín ò ní dàrú. Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ rere ni yóò jẹ́ fún yín, ọ̀sẹ̀ ayọ̀.
Ẹ gbogbo àdáwọ́lé yín, bí Nàìjíríà ṣe yín tẹ̀ wá Nàìjíríà, bí Nàìjíríà ṣe bó ṣe le tó, Elédùmarè á kúkú ṣàánú yín, àwọn irúnmọlẹ̀ á kúkú ràn yín lọ́wọ́, ẹ̀yin á rí tí yín ṣe. Torí wọ́n ní nínú ìyà ẹlẹ́ṣẹ̀ olódodo á pín bẹ́ẹ̀. Àìmọye olódodo ló ń pín nínú ìyà tí àwọn ẹlẹ́ṣẹ̀ wèrè tó ti kọ̀ sí ìlú Nàìjíríà yẹn. Ṣùgbọ́n Elédùmarè á jẹ́ kẹ́yìn rí tìyín ṣe tọmọtọmọ. Ṣó ti yé yín? Tí gbogbo ẹ bá ń dàrú títí tọ́lọ́run máa fi bá wa ṣe tí a fi dá padà, a máa kó ẹ̀yìn yọ ńbẹ̀. Ẹ̀ ní róhun gbé sin bí òun ṣe bí ọmọ láṣẹ Ifá, láṣẹ Olódùmarè. Ọ̀sẹ̀ yìí á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sóhun re gbogbo. Ẹ ṣé, mo dúpẹ́ o. Tó a mọ̀ ríra ní next week. Ire o. Àbí this week, because Sunday náà ní ọ̀sẹ̀ tuntun gẹ́gẹ́ bí Greco-Roman calendar. Sunday náà ni a tún mọ̀ ríra kí ọ̀sẹ̀ yìí tó pin. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàárọ̀, mo rí yín ná. Ire o.